Èmi ẹ̀là funfun ṣẹ́ṣẹ́ṣẹ́ wà jẹ́ bí ọba jẹ́. Èmi ajé tí mò ń wáyà àmọ̀ràn yẹn kiri. Fúnra ara rẹ ló ní ajé ti sú ẹ láti ní.
Ọ̀gá, kí ló dé?
Wọ́n fi tipá bá wọn lájọṣepọ̀. Kí ló dé tẹ̀yìn ò ṣe pé woman rights pé ẹ rapist rapist lọ̀gá? Kí ló dé táwọn náà ṣe di balabala káàkiri?
Ẹni tó ṣẹ̀ṣẹ̀ gòkè, tó ṣẹ̀ṣẹ̀ sọ̀kalẹ̀, ṣé ìwọ ò mọ̀ pé ó yẹ kó lọ sí inú fíjì kó lọ bomi tó bá mú ni?
Òrí oògùn ẹkú kó o gbọ́n sí, àbí kó tiẹ̀ mú ọṣẹ kó o lọ báyìí kó o dá sí kókó fíìlì tẹ̀sí pé nǹkan tó ń ṣe fún ẹ ò dáa, òun lọ dáná fún wọn.
Ọmọ tó wọ ìkòkí ṣe méjì mọ́ nínú ilé o. Tó o bá mọ̀ ìyàwó tuntun tí mo ṣẹ̀ fẹ́. Ojú mi ló dẹ̀ wà ní.
Ọmọ ò ní jẹ́. Tẹ́lẹ̀ jẹ́ yẹ ọmọ ò ní jẹ́ ó fọ́ my dead body.
Fọlá rẹ̀ rà rẹ̀, ó ti di fòṣì rẹ̀ rà. Bẹ́ẹ̀ ni, kọ́dà ó ti di forí burúkú rẹ̀ rà.
Ọkọ mi wà nílé.
Bẹ́ẹ̀ni.
Yóò dẹ̀ nílé ń jóná. Kí lẹ́yìn wájú oṣù tẹ́ ẹ̀ pé panápaná?
Kò sómi inú táǹkà wọn ni. Má bọ̀
Ẹ́.
Ṣọ́ọ̀bù.
You shock me. This one shock me. Ṣé òkèlè ló ń rún ilẹ̀ ń pariwo tó yìí? Tí káká bá wá rún yín kọ́ kílẹ̀ bá ṣiṣẹ́ máa kú ni.
Káká kànga ni, káká ò ní bó máa tèmi ni. Ó lè jẹ́ pé lápẹ́ ní káká lọ.
Eléyìí pọ̀ òkè. Ọkọ òkú kan gbọ́dọ̀ mọ̀ pọ́n kà fún ẹni. Ó wá ní kọ́mọ ọlọ́mọ ní sùúrù, ìka ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀.
Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mi, kádàrá tèmi ni. Àwọn Yorùbá dẹ̀ máa ń sọ pé kádàrá ẹ̀dá kò ní tàsé láéláé.